Ẹnìkan gbàdìyẹ, wọ́n dájọ́ ikú fún Yahaya Bello jí bílíọ̀nù, Yahaya Bello jí bílíọ̀nù, wọ́n fọwọ́ ra lórí ní kókó sí i. Wọ́n lẹ́nìkan gbàdìyẹ, wọ́n dájọ́ ikú fún Yahaya Bello jí bílíọ̀nù, Yahaya Bello jí bílíọ̀nù, wọ́n fọwọ́ ra lórí ní kókó sí i. Sẹ́rígbà tí mo gbọ́rọ̀ yẹn, omijé jáde lójú mi pé wọ́n lè yàn jí adìyẹ, wípé wọ́n lè yàn jí adìyẹ, wọ́n dájọ́ ikú fún báyìí o. Wọ́n lẹ́nìkan gbàdìyẹ, wọ́n dájọ́ ikú fún Yahaya Bello jí bílíọ̀nù, Yahaya Bello jí bílíọ̀nù, wọ́n fọwọ́ ra lórí ní kókó sí i. Orí ẹyẹ ní mògún bí àìsàn ẹbẹ̀ ní òlóǹkà ńgbà wọ́n lè yàn jí adìẹ tí wọ́n sì dájọ́ ikú fún un.
Ọlọ́ọ̀bà mi ń gbọ́. Kí ló dé?
Sórí bíbẹ́ lóògùn náà orí ni.
I wonder o.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò.
Kábíyèsí rẹ̀ ìbà.
Àjàó àró irúnmalẹ̀ padà bọ̀ ọ̀ràn míyàn.
Tó bá tàn yẹ́bẹ́.
Yẹ́mẹ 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 gbẹ́kẹ́.
Ọ̀rọ̀ tó fẹ́ gbòde nu.
Ẹkùn olókèrèwé gèrò.
Hey!
Ọ̀tọ̀ bọlé famayọ.
Olúwa mi o.
Òrò ń kò yànmùyànmù fẹ́ sọ̀rọ̀.
Káàbọ̀.
Ta ló dájọ́ ikú fún Ṣẹ́gun?
Ta ni?
Nítorí kíni?
Kí ló dé?
Kíni Ṣẹ́gun olówó òkèrè ṣe?
Ah, ah.
Kí wà lẹ́wọ̀n fódìdí ọdún 14.
Hey!
Mo kí gbogbo Yorùbá nílé lóko lódò lẹ́yìn odi.
14 years. Pẹ̀lẹ́ o.
Àkóbá àdábá ọlọ́mọdé àárẹ̀.
Bá mi.
Bẹ́ẹ̀ bá ráfọ́jú tí ń kọrin sàrà. Bí àkóbá àdábá ọlọ́mọdé àárẹ̀.
Káì. Abíálà.
Ẹ tètè mọ sàmí ni o.
Ẹ sàmí ẹ̀ ní.
Kẹ́ ẹ gbé tó àmì mi.
Ẹ sàmí ẹ̀ ní wìtì.
Ọlọ́run ní jẹ́ àṣẹ kò ń gẹ̀.
Bá mi.
Lágbára Ọlọ́run.
Àṣẹ.
Ẹ gbọ́ sí lóòótọ́ ni pé Ṣẹ́gun jí adìẹ àbí ẹyin ni wọ́n fi rán an lẹ́wọ̀n.
Pé kí ni? Question mark. Hey!
Right up case yẹn mo kọ́kọ́ rí, mo dẹ̀ ní interest nínú ẹ̀, ṣùgbọ́n mo ní láti mọ wúlẹ̀wúlẹ̀ ọ̀rọ̀ bí iṣu ṣe kú, bọ́bẹ̀ ṣe bẹ́ sùn.
On. Mo jẹ́rìí ẹ̀. Bẹ́ẹ̀ tiẹ̀ rí.
Kò wá sẹ́ni tó lè mèdè àyàn bí ọ̀jẹ́ni tó mú gọ̀gọ́ ẹ̀ lọ́wọ́, kò sẹ́ni tó lè mọ̀ ọ́ pọ̀n bí ọlọ́mọ.
Òótọ́ ló.
A kì í gbẹnu ọlọ́kùnrin mọ ogun. Ẹnu oníkànlá tí gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà la ti gbọ́ mọ́tá, ẹnu ọlọ́rọ̀ lọ̀rọ̀ tí dùn.
Ọlọ́ba mi gbọ́. Káàbọ̀ gẹ́gẹ́. Mọ́tá.
Mo sáàfihàn mímọ̀ sọ̀rọ̀, mo mọ ibi tí Ṣẹ́gun wà. Mo bá tọ̀ Ṣẹ́gun lọ lọ́gbà ẹ̀wọ̀n o, pé kí n gan ní kí n sì í dà, kí n béèrè bó ṣe ṣẹlẹ̀ gan lẹ́nu èèyàn tó ṣẹlẹ̀ sí.
Gan ní.
Kò sẹ́ni ọ̀rọ̀ lè dùn lẹ́nu ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí mo ti wí ju ọlọ́rọ̀ lọ, kò sẹ́ni tí mọ̀lẹ́ ìgbé dùgbẹ́, kò sẹ́ni tí yóò mọ̀lẹ́ alábàáhùn jáun lọ.
Òótọ́ ni. Ọlọ́ba ń bọ̀. Káàbọ̀ àgàdà.
Èèyàn kì í mọ̀ ìyá ọ̀sọ́jọ́sọ lọ.
Go on.
14 years lọ́gbà ẹ̀wọ̀n pẹ̀lú àìmọwọ́ mẹsẹ̀, pẹ̀lú ìdájọ́ ikú láì mọwọ́ láì mẹsẹ̀.
Ọdún 14. Kí ló dé? Hey! Kí ló dé?
Wọ́n sọ ohun tí Ṣẹ́gun bá mi sọ, wọ́n ṣàlàyé ọ̀nà tó gbà dẹ́wọ̀n, àwọn tó di pàǹpá lórí ẹ̀ nítorí owó, just because of 30,000 naira.
Ọgbẹgbẹ̀rún.
Ẹ̀sùn wo ló lè gbé èèyàn dọ́gba ẹ̀wọ̀n?
Kí ló dé?
Ẹ̀sùn wo lèèyàn lè gba ìdájọ́ ikú fún? Bí ẹ̀sùn ìpànìyàn, treason, conspiracy to treason, treachery, kéèyàn parọ́ ẹ̀rí mọ́ọ̀yàn, níbi ìdájọ́ ọkọ aláìṣẹ̀, ẹni ó ṣekú pa wèrè tàbí ẹni tó gbẹ̀mí ọmọ kékeré, ẹbí ẹ̀sùn ìjínigbé, ẹbí ẹ̀sùn ìdigunjalè tàbí homosexuality.
Àbí? Ó jẹ́wọ́ ẹ̀rí.
Kò sí ọ̀kankan nínú ìwọ̀nyí tọkàn Ṣẹ́gun lọ́wọ́ tó gún Ṣẹ́gun lẹ́sẹ̀. Ó ní gbogbo ohun tí bàbá àti màmá òun sọ òdodo ni.
Òdodo.
Ó ní lọ́dún 2010 ni ọ̀rọ̀ náà ṣẹlẹ̀. Bí òun ṣe ti lé ìwé dé rọ̀lẹ́, òun gbéra ó di ṣọ́ọ̀bù bàbá òun láti rèé ṣàlàyé fún wọn ní tí àwọn máa nílò nílé ìwé.
Go on.
Kọ̀pẹ́ làwọn ọlọ́pàá òun dé. Òun wá ṣàkíyèsí pé àwọn ọlọ́pàá wọ̀nyí kì í ṣe ọlọ́pàá tìlú àwọn.
Pé kí ni?
Ìdí ni pé ọmọ ọ̀yán làwọn.
Lọ́dún ọ̀tún.
Wọ́n páàkì ílọ̀sì tí wọ́n gbé wá sí òdì kejì ṣọ́ọ̀bù.
Go on.
Wọ́n sọdá wá sí ṣọ́ọ̀bù ọ̀dọ̀ àwọn.
Hey.
Àwọn èèyàn ń gbá tébù tẹ́nísì, wọ́n ń gbá snooker lọ́wọ́.
Dáńsẹ̀ wọn.
Bí wọ́n ṣe yìnbọn sókè ní gbogbo àwọn èèyàn júbà ehoro.
Ọfọ́ká.
Ìgbé àfẹ́wé kókó àwa nǹkan ọbẹ̀.
Hey.
Ṣùgbọ́n wọ́n rí ọ̀kan gbámú nínú àwọn tó wà níbẹ̀. Wọ́n gbé e lọ sínú ílọ́ọ̀sì tí wọ́n gbé wá. Níbẹ̀ làwọn ọmọ tí ń bẹ níbẹ̀ tí wọ́n ti kó tẹ́lẹ̀. Níbẹ̀ ni wọ́n ti sọ wípé Ṣẹ́gun kọ́ nìyí jàre.
Pé kí ni?
Ni wọ́n bá fi oníyẹn kalẹ̀. Òun lọ padà wá jíṣẹ́ pé Ṣẹ́gun ni wọ́n ń wá o.
Ṣẹ́gun náà ń wá.
Gbogbo ayé bá ní kò ń mọ́ sá lọ, sá lọ bíi bó o.
Hey. Kí ló ń ṣe?
Nígbà tó ń ọ̀sẹ̀ kò jí òmú, kò lè pé oní nǹkan ṣe lọ nǹkan ẹ̀ àṣé wíwá wọn sì tún kẹ̀kan. Nígbà ó di lálẹ́ ni wọ́n bá tó dé gan bóró.
Hey.
Lẹ́nìkan bá sáré wá sọ Fún àwọn pé àwọn ọlọ́pàá ọ̀sán òun wọ́n mà tún ti padà dé.
Ó ti dé o. Ṣẹ́gun máa sá lọ.
Ṣẹ́gun wọ́n sì ní wọ́n wá wá. Bàbá òun bá ní kó ń ọmọ ẹ̀ sá lọ, kọjá kó ń ó dúró dè wọ́n, torí pé òun rí i pé òun ni wọ́n wá wá, òun ó sì máa wá sá lọ.
Pé kí ni? Àbí?
Kí lòun fẹ́ sá lọ fún?
Kí ló ṣe?
Ńbo ni kó ń sá lọ láì kí sẹ̀yìn ayé?
Nígbà tó ń wò sàn.
Ọlọ́pàá ò ní síbi tó ń bá sá lọ ni.
Àbí?
Òun ò sá lọ o, òun ò rebi kankan.
Ó dúró tán.
Nígbà tó ń wọ jalè, òun ò sì dẹ́ṣẹ̀ kankan.
Ó tán.
Kí ni kó ń sá lọ fún? Bí àwọn ọlọ́pàá òun ṣe gbé òun nìyí o.
Dídì.
Wọ́n kọ́kọ́ drop òun sí police station tí ń bẹ ní Ọ̀yán. Ó sùn police station Ọ̀yán mọ́jú. Nígbà tó dijọ́ kejì, àti DPO àtàwọn ọlọ́pàá tí ń bẹ níbẹ̀, wọ́n gbé òun ó di àgọ́ ọlọ́pàá tí ń bẹ ní Òkùkù.
Tilẹ̀ mọ́. Káà.
Ńbẹ̀ ni wọ́n ti kó àwọn ọmọdé kan tí wọ́n ti kó pẹ̀lú òun, bí ọmọ ọdún 12 sí 13 ni wọ́n.
Kí ló ṣe?
Òun nìkan ló ń dàgbà jù. Òun wà ní ọmọ ọdún 17 nígbà yẹn. Ó ní wọ́n béèrè lọ́wọ́ àwọn ọmọ yẹn pé sóun gangan ni àwọn ọmọ ọlọ́mọ tí ń jẹ rice tí wọ́n gbé fún ẹ lọ́wọ́ àti pure water tí wọ́n kó tí wọ́n ń wájú.
Pé kí ni? Ṣé Ṣẹ́gun nù?
Làwọn ọmọ bá ní òun ni. Ó lóun kẹ̀ kọ́lọ́hún ọba ó gbà wá lọ́wọ́ àdúrán mọ́, olúwọ́ ọba gbani lọ́wọ́ àkúrọ́ mọ́ni tako ni láìsẹ̀ láìrò.
Ó ní kí ni? Ń bá mi. Àkóbá àdábá.
Ó ní làwọn ọlọ́pàá wọ̀nyí bá kópa tiẹ̀ bo ó diṣẹ́ lílù bíi kúkú bíi yíyí pé òun lòún kó àwọn ọmọ ọlọ́mọ láti rèé máa jẹ́ adìẹ aládìẹ pẹ̀lú ẹyin ẹlẹ́yin kó.
Káàsà. Níbo?
Òun bá wo òun pẹ̀lú àwọn wọ̀nyí, àwọn ò kì í ṣe ṣàwáwù.
Àbí?
Òun ọ̀jádìẹ o, torí pé òun kì í jẹ adìẹ. Kí lòun wá wàá fadìẹ sí?
Àbí?
Nǹkan oní nǹkan òwú òun rí o. Ọ̀kan nínú àwọn ọmọ òun tó ní kì í sóun, wọ́n lù ú bí ejò ajẹ́. Òun pẹ̀lú ẹ̀ ni wọ́n jọ dájọ́ ọkú fún. Kódà níbi tí lílù ọ̀hún pọ̀ dé, ọmọ òun ti ya wèrè sọ́gbà ẹ̀wọ̀n, kò lè wúlò fún nǹkan kan mọ́ láyé.
Olódùmarè.
Àní Ṣẹ́gun ní bọ́ bá jókòó báyìí, ẹ̀jẹ̀ ó sì máa tì díẹ̀ yọ.
Pé kí?
Ó létí ẹ̀ méjèèjì lẹ̀jẹ̀ ti ń jáde. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe lọ, odidi ọjọ́ 6 làwọn fi wà ní police station Òkùkù.
Lókùkù.
Ojoojúmọ́ ni wọ́n á kó àwọn jáde, kó àdálé àwọn lọ́wọ́ pé káwọn máa sanko.
Ṣé ẹ bá yé o?
Nígbẹ̀yìn, wọ́n release àwọn márùn-ún tó ní òun gan ni ringleader, wọn ò gba béèlì òun àti tọmọ tó ní kì í sóun.
Ewu o.
Ntí Ṣẹ́gun ọ̀wá mọ̀tọ́ ṣẹlẹ̀ tí wọn ò fi gba béèlì tó ṣe mọ̀ wípé ẹni tí ń bẹ láti mọ́lé kò lè mọ ẹni tí ń sì gbẹ òun, kò lè mọ̀ nípa negotiation.
Kò lè mọ̀.
Ohun tí mo gbọ́ lẹ́nu bàbá àti màmá Ṣẹ́gun tí wọn ò fi gba béèlì Ṣẹ́gun, ó bà mí lọ́kàn jẹ́ gidigidi pé nítorí ₦30,000 ń ló fi wà nínú ẹ̀wọ̀n for the past 14 years.
Kí ló wí? Go on. Kai.
Báwo ló ṣe ṣẹlẹ̀? Bàbá ní àwọn rè bá DPO pé ẹ dákun, ẹ ti fi àwọn ọmọ tó kù kalẹ̀, ẹ bá ní fi Ṣẹ́gun lẹ̀.
Ẹ dá. Ẹ dákun.
Ojú kan ẹ̀pà ojú kéré.
Ẹ ṣàánú wa.
Wọ́n ní DPO yẹn ní ohun ọmọ lójú àánú ń tòun torí pé òun ò bímọ, kí àwọn lọ wá ₦30,000 wá.
Kí ló wí? Àánú ti kọ́. Tìkà ló kù.
Làwọn bá bẹ̀rẹ̀ sí ní tọrọ kiri o, làwọn bẹ̀rẹ̀ sí ní wá owó yáká, ìyẹn lọ́dún 2010. Nígbẹ̀yìn, àwọn rí ₦20,000 kó jọ. Làwọn bá bẹ̀rẹ̀ sí ní bẹ DPO yìí o.
Ẹ dákun.
Ó lóun ò kí ń gbẹ̀bẹ̀ sẹ́ẹ̀, ó ní kò ní dín kọ́bọ̀ ní ₦30,000 débi pé òun gba ₦20,000 lọ́wọ́ wọn And kí òun sọ fún àwọn o pé kí àwọn ó juwọ́ ìdágbére sí ọmọ àwọn torí pé ó ń lọ sọ́gbà ẹ̀wọ̀n jẹ́jẹ́.
Ẹ bá gbà bẹ́ẹ̀. Ṣé ẹ bá Kí ló dé? Ṣé ẹ bá Kí ló dé?
Ìràwé ò ní dájọ́ ilẹ̀ kó sùnà.
Ó di dandan.
Rírí tí àwọn ó sì tún rí ni wọ́n bá kó àwọn ọmọ jáde pẹ̀lú ṣẹ́kẹ́ṣẹkẹ̀ lọ́wọ́. Wọ́n kó àdá tí wọ́n fi ń roko àtèyí tí wọ́n bá lé àwọn ọmọ tí wọ́n lọ yẹ̀ wò, ìyẹn nígbà tí wọ́n lọ wọlé wọn. Ọdẹ ni ọ̀kan láàrin bàbá àwọn ọmọ ọ̀hún. Ìbọn tí wọ́n bá ń lé ẹ̀, wọ́n gbé gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n kó kalẹ̀ níwájú àwọn Ṣẹ́gun pé ìbọn àtàdá tí wọ́n fi lọ rí jápótì lélẹ́yìí, gbogbo ìwọ̀n yìí òun náà ni wọ́n dà síwájú Ṣẹ́gun tí wọ́n fi parade ẹ̀, wọ́n ya fọ́tò ẹ̀, wọ́n gbé wọn lọ sílé ẹjọ́ májísírèètì tí ń bẹ lóṣogbo.
Wọ́n tún kó.
Ńbẹ̀ wọ́n ti remand wọn síléṣà. Láti bẹ̀ ní tí ń wá sílé ẹjọ́ gíga tí ń bẹ ní Kírun. Bàbá àtìyá gba lọ́ọ̀yà, wọ́n náwó owó tán kẹlẹ̀. Bẹ́ẹ̀ bàbá àtìyá Ṣẹ́gun òbídùn kan ṣoṣo lọ, kọjọ kan ṣoṣo ọ̀hún lọ, kò sí wájú kò ní lẹ́yìn. Kí làwọn nǹkan tí Ṣẹ́gun bá mi sọ? Kí ni àsọtẹ́lẹ̀ tí àwọn òbí Ṣẹ́gun ti gbọ́ síwájú? Ǹjẹ́ ẹ lè gbà pẹ̀lú mi pé ogun ìdílé ló ti Ṣẹ́gun mẹ́wọ̀n?
Pé kí ni?
Kí ló ṣẹlẹ̀ ní kóòtù lọ́jọ́ tí wọ́n dájọ́ Ṣẹ́gun? Lóòótọ́ ọ̀rọ̀ Ṣẹ́gun mo bá lọ sí kirikiri, ṣùgbọ́n mo rí bàbá Ìjẹ̀ṣà lárí Omiyinka ń bẹ̀. Gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé, ẹ̀yin òṣèré orí ìtàgé, ẹ̀yin àgbààgbà Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ wà nípò àṣẹ, mo ní kí n wé fún yín ni o pé Ọlọ́run ò ní já gbọ́kú bàbá Ìjẹ̀ṣà lójijì o.
Pátápátá. Ṣé ń gbọ́? Etí yín mélòó? Pé kí ni? Ń bá.
Àdúrà ńlá ni o. Bàbá Ìjẹ̀ṣà ò gbádùn nínú àgọ́ ara. Béèyàn bá ní parọ́, correctional center Kirikiri, wọ́n ń gbìyànjú gidi gan-an. Àwọn èèyàn alálùbáríkà ní ń bẹ níbẹ̀. Ń bọ̀ tí Facility tí ń bẹ ń bẹ kò lè tọ́jú àìsàn tí ń yọ bàbá Ìjẹ̀ṣà lẹ́nu.
Àmọ́ ọjọ́ àgbàdá.
Mánu yẹn ò gbádùn nínú ara. Ọgbà ẹ̀wọ̀n kọ̀wé ẹ̀ pé tradomedical tó ń tọ́jú ẹ̀ tẹ́lẹ̀ ńlọ gbọ́dọ̀ tètè lọ rí. Ṣùgbọ́n báwo nìyẹn ṣe fẹ́ ṣẹlẹ̀ láì tí ì gba béèlì? Gbogbo Yorùbá, ẹ má wo ọ̀rọ̀ yìí níran o. Ẹ̀yin ò gbọ́dọ̀ fọ́ká tó máa ṣáájò. Ọ̀pọ̀ ọ̀rọ̀ ló bá mi sọ tí ń gbọ́dọ̀ wí, ṣùgbọ́n àlàáfíà rẹ̀ ò péye. Kò sì ságbára kan tó lè mú kó níbi tó wà tó ju agbára òfin lọ. Asá àti rí òkodoro ọ̀rọ̀ pé bàbá Ìjẹ̀ṣà ò mọwọ́, bẹ́ẹ̀ ni ò mẹsẹ̀. Àwọn apurọ́mọ́ni takoni ló ṣiṣẹ́ gbé. Ẹ̀bẹ̀ là ń bẹ gbogbo yín o, àtijọba ìpínlẹ̀ Èkó, àtẹ̀yìn tẹ́ wà nípò àṣẹ, pé kẹ́ ẹ dákun dábọ̀, máàlù yìí ò gbọ́dọ̀ kú sẹ́wọ̀n o. Àlágbára, ẹ̀bẹ̀ là ń bẹ̀ kí wọ́n bá wa gba béèlì bàbá Ìjẹ̀ṣà Lánrewájú Omiyinka, kọlọ́rì tọ́jú ìlera rẹ̀. Máàlù yẹn ò ní àlàáfíà nínú àgọ́ ara. Kí kúkú ṣe páwọn adájọ́ ilé ẹjọ́ gbogbo ní Nàìjíríà, kí ṣe pé wọn ò gbìyànjú tiwọn. Omi lọ́pọ̀jọ́ ká lọ pẹ̀lú àkíyèsí mi, because ọ̀pọ̀ èèyàn ní ń dúró de déètì lọ́gbà ẹ̀wọ̀n. Mo kúkú sọ ìrírí mi ńgbà tí wọ́n rìmáàdì mi níléṣà. Ọ̀pọ̀ àwọn èèyàn tí mo bá sọ̀rọ̀, ọ̀pọ̀ ń bẹ lẹ́wọ̀n, ẹbí àtàrà ọ̀mọ̀pọ̀ wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ń bẹ lẹ́wọ̀n, wọn ò tí ì lọ kóòtù rárá. Wọ́n rìmáàdì ọ̀pọ̀ sẹ́wọ̀n, wọn ò tí ì gbẹ́jọ́ wọn, wọn ò tiẹ̀ tí ì gbé wọn lọ kóòtù níbi tí wọ́n bẹ̀rẹ̀ ẹjọ́. Ọ̀pọ̀ ní ń bẹ lẹ́wọ̀n, déètì ni wọ́n ń dúró dè, ìgbẹ́jọ́ ò tí ì wáyé lórí ọ̀pọ̀ àwọn tí ń bẹ lẹ́wọ̀n. Ẹ̀yin adájọ́ ilé ẹjọ́ gbogbo, ẹ dákun, ẹ bá wa jáwé sí i ká fọ̀rọ̀ àwọn èèyàn wọ̀nyí sírò tiwa náà. Ẹ̀yin tó lè ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ ti bàbá Ìjẹ̀ṣà, ẹ dákun o, ẹ ní sìnkú ọmọ o, ẹ ní rogbó àdúrán mọ́, àkóbá àdábá kò ní jẹ́ ti gbogbo wa. Lórí ọ̀rọ̀ èmi àti Ṣẹ́gun tí wọ́n dájọ́ ikú fún nítorí chicken, omijé bọ́ lójú àwa méjèèjì. Àmọ́ mo gba ìrìnlẹ̀kẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tó bá mi sọ kí wọ́n tó rìmáǹdì àwọn nígbà yẹn. 17 days làwọn lò ní SARS lọ́ṣogbo, láti bẹ̀ lọ sí magistrate court lọ́ṣogbo ń bẹ̀. Ibẹ̀ ni wọ́n ti rìmáǹdì àwọn sí Iléṣà Correctional Center, níbi tí àwọn ti lu ọdún 4 àtààbọ̀. Àti Iléṣà ni wọ́n ti gbé àwọn lọ sí high court ní Kírun ní 2014. 2014 ni wọ́n sentence àwọn to death by hanging, pé kí wọ́n lọ yẹgi fún àwọn méjì tó ṣẹ́kù, pé wọ́n mú àwọn fún conspiracy àti ìdígunjalè, pé wọ́n rí àdá pẹ̀lú ìbọn sakabula lọ́wọ́ àwọn. Nígbà tí àwọn rè já pọ́tìrì ẹni yẹn, adájọ́ lẹ́bi, ọlọ́pàá ni yóò sọ̀rọ̀ ẹ̀rí níwájú adájọ́. Tí wọ́n bá sì sọ níwájú adájọ́, ládájọ́ máa gbé ìdájọ́ kà. Àwọn ọlọ́pàá àti DPO lọ parí iṣẹ́ ibi wọn. Ọlọ́run ń bẹ, ọba tí kì í ṣègbè lẹ́yìn òṣìkà. Ṣẹ́gun ní wọn ò mú òun pẹ̀lú nǹkan kan o, kódà kò sí fóònù lọ́wọ́ òun lọ́jọ́ tí wọ́n mú òun. Adájọ́ lọ́wọ́ á fi ẹ̀gbẹ́ ojú àánú kan wo àwọn pé kí àwọn wà lọ́gbà ẹ̀wọ̀n, because bí wọn ò bá wà lẹ́wọ̀n, ta lọ́mọ tí ò bá tún ṣẹlẹ̀ sí wọn? Gómìnà tó bá wà lórí oyè ní ìpínlẹ̀ Ọ̀ṣun, lẹ́yìn ọdún 10 kí wọ́n gbé case file àwọn lọ síwájú ẹ̀, kó grant àwọn ní amnesty. Ó ẹ̀sẹ̀ wá pé ọdún 10 ni àwọn òbí òun fi ké gbàjarè síta pé kí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nitọ́ Démọ́lá Adélékè, kó ṣàánú àwọn, kí gbogbo abiyamọ gbà wọ́n kalẹ̀. Ìdí ni pé wọ́n ti gbìyànjú gbìyànjú, wọ́n ti lọ sí Ẹdẹ láìmọye ìgbà, wọn ráàyè rí gómìnà. Wọ́n pòyì abẹ́rẹ́ pòyì abẹ́rẹ́, ibi ikọ̀ náà ni ní wọ́n bá kúkú kó ọ̀rọ̀ tó bá ń gbọ́rọ̀ ta lè fọ̀rọ̀ lọ́lọ́. Gbogbo Yorùbá ló sì gbìyànjú, tàbí kí n pé gbogbo ọmọ Nàìjíríà, àwọn tó send ẹ̀ sí mélé nígbà mo báyìí ní ó sọ̀rọ̀ nípa rẹ̀, ṣùgbọ́n n ó fi ojú mi kan Ṣẹ́gun gan. A sọ̀rọ̀ púpọ̀. Mo ní sọ́gbọ́ pé gómìnà Démọ́lá Adélékè wọ́n ti ń gbé ìgbésẹ̀. Ó ní àwọn òbí òun sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mo ti fi ọ̀rọ̀ gómìnà hàn pé I have directed the Commissioner for Justice to initiate processes to grant prerogative of mercy to the young man.
Ọ̀ṣun is a land of justice and equity.
Hey. Yes.
We must ensure fairness and protection of the sanctity of life.
Hey. Hey. Adúpẹ́ o.
Bó tiẹ̀ jẹ́ pé Ṣẹ́gun Olówó Òkèrè nìkan ni gómìnà sọ, ó kù Sunday Mọ́rákinyọ̀ tí wọ́n dájọ́ ikú fún pẹ̀lú Ṣẹ́gun.
Pé kí ni? Ó kù náà.
Dákun sà, Your Excellency, Gómìnà Démọ́lá Adélékè, adúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni.
Ẹ dákun o. Ìmọ́lẹ̀. Ẹ ṣeun gan ni.
Bọ̀tì Àṣetán ló lórí yìn, a kì í dúpẹ́ lọ́wọ́ aláṣekù.
Àmọ́ ọdún àgàdá.
Sunday Mọ́rákinyọ̀ lẹ́nìkan, Ṣẹ́gun sì wí fún mi ó ti ya wèrè sọ́gbà ẹ̀wọ̀n.
Òun náà wà. Pé kí ni?
Ẹ dákun, ẹ bá wa gbo náà kalẹ̀.
Ẹ dákun o. Ìmọ́lẹ̀.
Mo béèrè lọ́wọ́ Ṣẹ́gun, ń gbọ́ wọ́n ní graduate ní ọ́, wọ́n lọ study medicine.
Pé kí ni? Ah. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀?
Ó ní lóòótọ́ ló ń kọ́ ẹ̀kọ́ lọ́wọ́, ṣùgbọ́n òun ò tí ì parí.
Eh?
Òótọ́ ni pé medicine ló ń ṣe. Yewa College of Education ló ń lọ, ìyẹn NCE. Òun wà ní 200 level. Òun ló jẹ́ kí n mọ̀ wípé ilé ẹ̀kọ́ girama wà nínú bẹ̀, Open University àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Pé kí ni?
In fact, kò síṣẹ́ tó fẹ́ kọ́ tí ò sí ń bẹ̀. Kọ́lọ̀ngán mẹ́jà arógun ọgbà ẹ̀wọ̀n.
Ń bá
Mo gbóṣùbà fún Maximum Correctional Center Kirikiri for giving inmates that rare opportunity. Fún àlàyé kíkún lórí ìrìn àjò Ṣẹ́gun Olówó Òkèrè, ọ̀rọ̀ nípa vision, báwo logun ìdílé ṣe jẹ jáde, àbí ẹ̀yin rò pé ojú lásán ni?
Ẹ ṣeun. Kò lè jẹ́ bẹ́ẹ̀.
Aráalé Ṣẹ́gun lọ́rán Ṣẹ́gun lẹ́wọ̀n.
Kí ló dé?
Ẹjá pàdé lórí ètò mi on Awikonko TV lálẹ́ òní lórí YouTube. Bọ̀tì my dear brothers and sisters, ẹ̀yin daddy àti mummy, ṣe léèyàn lọ́gbà ẹ̀wọ̀n, irrespective ohun tó wù kó gbé wọn débẹ̀, ǹjẹ́ ẹ ti yọjú sí wọn?
Àmọ́ ọdún àkàndá. Etí Ṣé ń gbọ́ o? Ṣé ẹ ti check wọn?
Ṣé ẹ yọjú sí wọn?
Ṣé ẹ bẹ̀ wọ́n wò?
Ìrànlọ́wọ́ èwo lẹ̀ ń gbìyànjú tàbí tẹ́ ẹ ti ṣe fún wọn?
Ẹ máa dáhùn.
Ọ̀rọ̀ ìtùnú, ọ̀rọ̀ ìyànjú, ọ̀rọ̀ ìfinilọ́kànbalẹ̀ lára ẹ̀ lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni náà.
Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ẹ lè fún wọn lówó kí wọ́n máa fi jẹun?
Pé kí ni?
Má sì mí gbọ́ o, ọgbà ẹ̀wọ̀n pèsè oúnjẹ fún wọn lójúmọ́, ṣùgbọ́n kò lè dàbí èyí tó bá ti ọwọ́ wọn wá.
Òótọ́ ni.
Kò sí ẹni tí mú nílẹ̀ ní correctional center. Àwọn tí ò ní lọ́ọ̀yà, ẹ lè gba lọ́ọ̀yà fún wọn. Ẹ jẹ́ ká ṣùgbọ́n àwọn èèyàn tó wà lọ́gbà ẹ̀wọ̀n, gbogbo wọn náà kọ́ lọ́sẹ̀ẹ̀sẹ̀ tó lè dáindáin.
Gbogbo wọn.
Bẹ́ẹ̀ sì ni pé ààyè ń bẹ láti rí wọn.
Pé kí ni?
Bẹ̀rù orúkọ kérékéré ni ò jẹ́ kẹ́lòmíì ó lè lọ. Wọ́n ṣe bí wọ́n mú àwọn kalẹ̀ ń àwọn èèyàn gidi tàbí amọ̀lọ́mọ̀ wà níbẹ̀ o.
Bó ti rí nù.
Ẹ̀gá pàdé lálẹ́ òní bí Awíkonko TV bí mo ṣe wí, wọ́n kì í dọ̀rọ̀ mi bàkọ̀nà.
Lórí ètò. Ewu o. Mo jẹ́rìí ẹ.
Ẹ mọ̀ mí, mo tó lè fa ayọ̀ láìpẹ́ rárá.
Láìpẹ́ jọjọ.
Ẹ like kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV.
Bá a ti máa ṣe o. Go on. Go on.
Ẹ subscribe sí YouTube channel mi. Bẹ́ẹ̀ bá ní nǹkan tẹ́ ẹ fẹ́ kí n bá yín dá sí, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +234 904 851 9362, +234 904 851 9362.
Bá fún ọ nọ́mbà. Ṣáwo. +234 904 851 62. +234 904 851 9362.
Èdè àti àṣà Yorùbá ò ní wọ́ mi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́.
Àwọn sapá tí a o. Gbogbo tó àmì Bá mi.
Congratulations in advance, Ṣẹ́gun Olówó Kéré, my dearest brother.
Orí kú ọyọ. Ewu náà pàwòdì.